BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjòrèbí àtòdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú àrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé ẹnì kọ̀ọ̀kan wa ṣe ibùgbé. Ó yá, ohun tá a máa jẹ là ń wá kiri, ànípàdé ohun tó máa jẹ wá láṣẹ ọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ a fi ìdí rẹ̀ múlẹ̀ pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ mú wá sí tìgbọ́n yín ká tó wọnú ẹ̀ lọ lóní sọ̀ọ́sàn. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó àkọ́kọ́ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní òun ní pẹ̀lú ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n tún tún gbé ìgbésẹ̀ kan o lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa gbọ́ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fòfin dè wọ́n o lójú ọ̀nà márosẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà pé àwọn fẹ́ rí àwọn ẹni wọ̀nyí mọ́. Àwọn ta ní? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní o, wọ́n ti sọ fún Tinubu ní pé kí ló dé tó ṣe ń kánjú nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n ṣe àlàyé kankan o, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti dalẹ̀ wá o, àní ẹ̀yin ẹni wọ̀nyí ẹ ti dalẹ̀ àwa ti IPOB. Àwọn wo ni wọ́n ń tọ́ka sí wípé wọ́n ti dalẹ̀ àwọn? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ojú tì ọ́, ojú tì ọ́ fún ohun tí ó ṣe yìí. Àwọn èèyàn kan ni wọ́n ti fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Dino Melaye látàrí bó ṣe gbé kinní kan jáde nípa ti ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Sultan ti ìlú Sokoto ó ti pariwo wípé kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ ṣiṣẹ́ ìwádìí lórí ikú alága Miyetti Allah èyí tí àwọn èèyàn kan ṣe ikú pa. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n jí gbé o. Fáyọ̀ṣe tútù sọ̀kan o, ó ti sọ̀kọ̀ ọ̀rọ̀ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí ló sọ? Ẹ gbọ́ ìyẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àwọn náà máa ti pagi ìkìlọ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá o, àti wípé wọ́n dá sí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo ni wọ́n ṣe dá sí? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní ọkọ̀ akẹ́rù kan, àwọn méjì ní o, wọ́n forí sọra wọn. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí wọ́n forí sọra wọn ní ìpínlẹ̀ Èkó? Gbogbo ẹ̀ la máa mú wá sí etí gbọ̀nyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú àwọn èèyàn lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +23.
47038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ ní apá abẹ́yẹn. Bákan náà lórí YouTube, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ lórí YouTube. Ẹ má gbàgbé wípé ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ní pápápá pẹ̀lú bí a ti ṣe kọ̀wé rẹ̀ láàárọ̀ òní lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá. Wọ́n ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi àbádòfin ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ránṣẹ́ sí gbogbo àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọ̀sẹ̀ yìí láti sàmì sí ìgbésẹ̀ tó nípọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà ni ó. Wọ́n ní ìgbésẹ̀ eléyìí ló wáyé lẹ́yìn tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀ yìí láti lè sọ dímọ̀ pé eléyìí ó di òfin o ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti kọ́kọ́ fi ránṣẹ́ sí wọn láti ṣe àgbéyẹ̀wò àbádòfin náà. Ẹni tí ń ṣe alága fún àwọn ọmọ ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ìgbóhùnsí afẹ́fẹ́, Yẹmí Adáramọ́dò, òun ni ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àná, tó sì sọ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ tó yẹ ni àwọn ti gbé o, àwọn sì ti jẹ́ kí ó fìdí gúnlẹ̀ sí apá ibìkan níbi tí ọ̀rọ̀ dé dúró yìí. Àwọn ti fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ tó fi mọ́ àwọn gómìnà wọn ìpè ibẹ̀ lọ̀rọ̀ kù sí báyìí o, à ń dúró de àwọn náà láti ránṣẹ́ sí wa padà lórí bí a ṣe ti fi àbádòfin ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ránṣẹ́ sí wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé táwọn náà bá ti dé, tí àwọn gómìnà gómìnà náà tí wọ́n bá ti ṣe ẹ̀tọ́ wọn lórí àbádòfin yìí látó lè sọ ìgbésẹ̀ tó kàn nípa ti ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ tí rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, wọ́n ti fi òfin dè wọ́n o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ọ̀dọ̀ ẹ̀ka tí ń rí sí iṣẹ́ òde ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ọlọ́kadà, àwọn kẹ̀kẹ́ mọ́rúwá ẹlẹ́sẹ̀ mẹ́ta, a ò gbọ́dọ̀ rí yín o lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Kàlàbà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde wípé eléyìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ààbò fún ojú ọ̀nà márosẹ̀ yìí kí àwọn èèyàn kan má lọ máa ṣe é lò, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi ọ̀rọ̀ yìí léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀kan gbòógì lẹ́ka ti ètò tó ń rí sí iṣẹ́ òde, Olúfẹ́mi Dáre. Òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, tí ó sì sọ di mímọ̀ pé ọ̀sẹ̀ yìí la ó bẹ̀rẹ̀ o, a ò gbọ́dọ̀ rí ọlọ́kadà kankan àbí kẹ̀kẹ́ mọ́rúwá lójú ọ̀nà márosẹ̀ yìí, gẹ́gẹ́ bí Dáre ṣe sọ di mímọ̀ pé a fẹ́ fi eléyìí ṣe ohun tó tọ́ lójú ọ̀nà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ìpè ẹ̀yin ọlọ́kọ̀ akẹ́rù náà, a gbọ́dọ̀ rí yín kẹwàá ọkàn yín gúnlẹ̀ sójú ọ̀nà yìí o. Gbogbo eléyìí ni a ò yí fi ààyè gbà gẹ́gẹ́ bí a ṣe ń bá iṣẹ́ lọ lójú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Calabar. Dáre pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ó bá ṣe bẹ́ẹ̀ tàpá sí òfin yìí, ohun tí ojú rẹ̀ bá rí kó fi ara mọ́ o, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ṣé ẹ mọ̀ wípé ojú ọ̀nà márosẹ̀ yìí ló jẹ́ ojú ọ̀nà tá a ti náwó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lé lórí, tó sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn àkànṣe iṣẹ́ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti gbé ṣe. Àwọn arọ gbogbo àwọn ọlọ́kọ̀ àti gbogbo àwọn tí wọ́n ń ṣe àmúlò ojú ọ̀nà yìí wípé ẹ wò ó, ẹ lò ó gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ lò ó, ẹ má ṣe ohun tí kò dá sójú àwọn ọ̀nà wọ̀nyí. Ẹ wò ó, sàn ẹ Dáre yìí ó sọ̀rọ̀ ilẹ̀kùn tí ó sì ṣàlàyé lóríṣiríṣi wípé òun máa rọ àwọn ọlọ́kọ̀, àwọn tí wọ́n fẹ́ máa ṣe àmúlò ojú ọ̀nà náà wípé ẹ jọ̀ọ́, gbogbo àwọn àlàkalẹ̀ tuntun èyí tá a fi léde, ẹ bá wa ṣe àmúlò rẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post ni ó ti fi ìròyìn yẹn léde. Ẹ já kúrò ńbẹ̀, ẹ já lọ sí ọ̀dọ̀ ẹnìkan tó ṣe gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NDC, ìyẹn Seriake Dickson. Òun ni ó ti gbóṣùbà káre fún ìgbésẹ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Níbi tí ó ti ń sọ̀rọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní àná ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́, wọ́n gbọ́dọ̀ tẹsẹ̀ dúró nípa ti àwọn ìlànà tí wọ́n fẹ́ fi dá ọlọ́pàá ìpínlẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, gbogbo ojú ló yẹ kó wà ní ibi tí a ti fẹ́ gbógun ti ìgbésùmọ̀mí àti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, bí àwọn okòwò yóò ṣe máa gbèrú sí, wípé àwọn kankan wà tó jẹ́ wípé kò yẹ ká tí ì gbọ́ lásìkò yìí, bí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀, ó yẹ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu filẹ̀ fún ìṣèjọba tí ń bọ̀ ní. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Dickson yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ò tako ìgbésẹ̀ ìdásílẹ̀ náà, ó dáa, ṣùgbọ́n ìlànà yìí, ó yẹ kí wọ́n tẹsẹ̀ dúró nípa ti ìlànà náà. Bí ẹ kò bá gbàgbé wípé ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC náà, ìyẹn Peter Obi, ló ti kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ pé bí wọ́n ṣe ń kánjú láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ yìí, ó ti fẹ́ lọ́wọ́ nú o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú níbi tí àwọn ẹgbẹ́ Biafra ti nawọ́ sí ara wọn wípé ẹ̀yin gangan, ẹ̀yin olórí wa, ẹ̀yin lẹ dalẹ̀ wa o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹnìkan lára àwọn ọmọ ẹgbẹ́ IPOB, ìyẹn Ralph Uwazurike, òun ló sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo bí a ṣe ń kojú àwọn nǹkan kan lápá ọ̀dọ̀ tiwa yìí, kì í ṣe nípa ti ọ̀rọ̀ owó nìkan, bí kò ṣe nípa ti àwọn adarí wa tí wọ́n jẹ́ oníwà àjẹbánu. Gẹ́gẹ́ bó ṣe fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde kan èyí tí yóò fi pín sí gbogbo àwọn adarí nínú ẹgbẹ́ Ohanaeze Ndigbo, tó sì pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, Nnamdi Kanu ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ dẹ́kun àti máa kó àwọn ọ̀dọ́ ilẹ̀ Ìgbò sínú ẹgbẹ́ kan láti máa da ìlú rú. Ẹnì yìí ṣe àpèjúwe wípé ẹ wò ó, àwọn olórí gan tí wọ́n kọ̀ láti sọ òtítọ́ ọ̀rọ̀ náà jẹ́ kí ọ̀rọ̀ yìí máa fẹjú kẹ̀kẹ́ sí i. Nínú àtẹ̀jáde náà ni ẹnì yìí ti sọ ọ́ di mímọ̀ wípé mo fẹ́ rọ ẹ̀yin ẹgbẹ́ Ohanaeze Ndigbo wípé ẹ lọ sí ìlú Sokoto, ẹ lọ pagi ìkìlọ̀ fún Nnamdi Kanu wípé kó dẹ́kun àti máa ṣe ìgbaniwọlé àwọn ọ̀dọ́ fún ìwà ọ̀dàlúró, nítorí eléyìí á tún máa fẹ́ àwọn nǹkan lójú sí ni. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àwọn ohun tí ẹ̀ ń ṣe yìí, ẹ ṣe dé ọ̀dọ̀ Nnamdi Kanu, ẹ bá sọ̀rọ̀ tó ní ìtumọ̀, kó yé dá nǹkan mìíràn sílẹ̀ ní ilẹ̀ Ìgbò, gẹ́gẹ́ bí àwọn aráabí ṣe ti sọ di mímọ̀. Bákan náà, ẹgbẹ́ IPOB ni wọ́n ti sọ di mímọ̀ pé Nnamdi Kanu ní kò lọ́wọ́ sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀dàlúró tó ń wáyé ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n wà nínú ẹgbẹ́ IPOB ni wọ́n ṣe àmúlò orúkọ Nnamdi Kanu láti máa gba àwọn ènìyàn kan wọlé, tí wọ́n sì fi ń da omi àlàáfíà ìlú rú. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ẹ dákun, ẹ lọ bá a sọ̀rọ̀ níbi tó wà kí ó pagi ìkìlọ̀ fáwọn èèyàn tí ń lo orúkọ rẹ̀. Ẹ já kúrò níbẹ̀, nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí ló wá láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Dino Melaye ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń finá mọ́ lásìkò yìí lórí ẹ̀rọ ayélujára, látàrí bó ṣe fi àwòrán kan léde tí wọ́n fi tó fi yé àwọn ènìyàn lórílẹ̀-èdè Nàìjíríà wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ́ àti òṣì ní ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ni ó ṣe kíni, ni ó mú nọ́mbà 1. Dino Melaye, ẹni tó fi eléyìí sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ni wọ́n ti fi sọ dímọ̀ pé pẹ̀lú mílíọ̀nù 94.7, 94.7 million ní àwọn ènìyàn tí wọ́n gbé pẹ̀lú ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà, aṣáájú orílẹ̀-èdè DR Congo àti orílẹ̀-èdè India. Ẹ wò ó, eléyìí ló ti wá fa oríṣiríṣi ọ̀rọ̀ o. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn kan fi ọ̀rọ̀ yìí ṣe yẹ̀yẹ́, àwọn èèyàn kan wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ bu ẹnu àtẹ́ lu Dino Melaye, tí wọ́n sì ń sọ dímọ̀ pé ṣèbí wọn náà pẹ̀lú àwọn ènìyàn kan tí ó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó wà níbẹ̀ fún gbogbo ọdún tó lò, ìwọ gan kùnà láti ṣe ohun tí ó ti.
Tọ́ àti láti ṣe ohun tí ó yẹ. Ìṣẹ́ àti òṣì wo ni wọ́n ṣe bẹ́ẹ̀ ló gbìyànjú láti mú àdínkù bá nígbà tí ó wà ní ipò aṣòfin? Ẹ wò, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí Dino Melaye látàrí ohun tó fi léde yìí. Wọ́n ní òun náà, ṣùgbọ́n òun náà máa ń fi hàn gbogbo àwọn ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì àti àwọn nǹkan lóríṣiríṣi èyí tí òun ní tó fi máa ń yan àwọn ènìyàn lójú. Wọ́n ní gbogbo eléyìí, kí ni ó fi níṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ìwọ náà ó ti ṣe tiẹ̀ kọjá. Òun fi eléyìí bu ẹnu àtẹ́lù ìṣèjọba tó wà lórí ipò lásìkò yìí náà ni, àti pé ojú gbà wá tì fún ẹ nípa orílẹ̀-èdè Nàìjíríà tíwọ náà ti wá níwọ náà ti ń fi ń ṣe yẹ̀yẹ́ lórí ẹ̀rọ ayélujára. Ẹ wò ó sọ̀rọ̀ ilẹ̀kùn yẹn, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fún ní gbàsgbòs lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Dino Melaye ní o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn PM News lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Níbi la ó ti máa tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn èyí tó ṣẹ́kù lórí ètò yìí. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta níbi ká bá wọn polówó ọjà kí ajé dẹ̀ sì máa gbàjẹ́ fún wọn. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wò ó, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé látàrí ikú tí ó dé bá ọ̀kan lára àwọn ẹbí mọ̀lẹ́bí Fúlàní, ìyẹn Miyetti Allah. Ẹ má gbàgbé pé alága wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni àwọn agbébọn kan ṣe ikú pa ní ìpínlẹ̀ Benue. Ẹni tí wọ́n ṣe Sultan ti ilẹ̀ Sokoto, Sa'ad Abubakar kẹta, òun ló ti rọ gbogbo àwọn aláṣẹ àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí o lórí ikú ẹni tí ń ṣe Alhaji Ado Risku, ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ Miyetti Allah ní ìpínlẹ̀ Benue. Sultan ló sọ eléyìí dímọ̀ lásìkò tó ń bá àwọn mọ̀lẹ́bí olóògbé kẹ́dùn nípa ti ìṣẹ̀lẹ̀ ikú tó dé sí Alhaji náà. Nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní ọjọ́ Àìkú Sunday àná ló ti ṣe àpèjúwe ẹni tí ó jẹ́ olóògbé yìí gẹ́gẹ́ bí ẹni akíkanjú tó ń fẹ́ àlàáfíà ní gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà. Nínú àtẹ̀jáde náà ni ẹni yìí ti sọ di mímọ̀ wípé àbá ẹ̀yìn tí ẹgbẹ́ Miyetti Allah àbá yín kẹ́dùn ẹni yìí. Ó wá fi àkókò náà rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbá lọ́rùn wọ́n mú wípé ó jẹ̀bi ẹ̀sùn yìí, kí wọ́n fi mú rẹ̀ káta òfin. Bákan náà ló kẹ́dùn ẹni yìí tí ó sì sọ di mímọ̀ nípa ti àdúrà wípé kí Ọlọ́run tẹ́ sí afẹ́fẹ́ rere, wípé wọn gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn tó lọ́wọ́ sí ikú náà, wọn kò gbọ́dọ̀ jẹ́ kí ni wọn kò gbọ́dọ̀ jẹ́ kó lọ bẹ́ẹ̀ lásán. Sultan tún ṣe àpèjúwe olórí àwọn Fúlàní yìí gẹ́gẹ́ bí ẹni tí ó fi ìgbé ayé rẹ̀ tó fi ń jíròrò pẹ̀lú àwọn ènìyàn láti rí pé àlàáfíà kò jọba. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ará rẹ̀ ní ìpínlẹ̀ Benue ìpẹ́ wà lójúfò, ẹ farabalẹ̀, jẹ́ ká fi gbogbo rẹ̀ lé ìjọba lọ́wọ́ kí a mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Sultan ti ilẹ̀ Sokoto sọ̀rọ̀. Ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ó tún di ọ̀dọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Gómìnà Ayọ̀délé Fáyòṣe ni ó mà Ti sọ nǹkan di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí àti àwọn olùkọ́ wọn, òun ò ní ṣaláìsọ wípé ó lọ́wọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nínú, òun ló jẹ̀bi gbogbo àwọn nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan èyí tí ó fi ń fi èsì sọ̀rọ̀ ìjínigbé àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ yìí. Níbi tí ó ti ń sọ̀rọ̀ yìí, ó ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kò tí ì jáwé sóbì tó nípa ti ìgbìyànjú rẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun yóò sì máa tẹnumọ́ wípé ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé yìí kò tí ì ṣètò lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé àti àwọn olùkọ́ wọ̀nyí, gẹ́gẹ́ bó ṣe nàka ẹ̀sùn sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé òun gangan ni igi wọ́rọ́kọ́ tí ń da iná ró. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ojúṣe ìjọba òun náà ní láti rí i pé àwọn ọlọ́pàá wà nílẹ̀, ojúṣe gómìnà náà ní láti rí i pé ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ rẹ̀ ó múnádóko. Bí ẹ kò bá gbàgbé wípé máa ti pẹ́, ó ti lé lóṣù kan báyìí tí àwọn ajínigbé ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ wo, Fáyọ̀ṣe sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn tí Afẹ́nifẹ́re. Àwọn Afẹ́nifẹ́re náà máa ń sọ̀rọ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé a fẹ́ pàdé ìkìlọ̀ fún gbogbo àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní pé gbogbo yín tí ẹ ò ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí èyí tí ó fi yọrí sí bí wọ́n ṣe ń jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà kò sọ́wọ́ yín. Ẹ kò bá gbàgbé wípé ọjọ́ 15 oṣù tí ó kọjá yìí ni àwọn arábí kọlù wọ́n ní ìlú Ẹ̀sìnlé Ìyàwátà Aláwùsá ní ìjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbé lọ. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ̀nyí ni wọ́n ti tẹ́ pẹpẹ gun tí wọ́n fẹ́ sí iwájú àwọn ìjọba, tí wọ́n sì sọ dímọ̀ pé àfi tí wọ́n bá ṣe eléyìí o ni àwọn tó lè ṣe kíni, ni àwọn tó lè yọ̀ǹda àwọn èèyàn tí ó wà lápò ọ̀dọ̀ tiwọn. Kò pẹ́ náà la rí wípé wọ́n rán ìyá yìí, ìyẹn igbákejì ọ̀gá ilé ẹ̀kọ́ náà, síta láti sọ dímọ̀ pé ohun tá à ń béèrè fún òun kọ́ ni wọ́n ń sọ o. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní gbogbo àwọn agbésùmọ̀mí wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe mọ̀, bọ́ ṣe mọ̀ wọ́n wípé àwọn Jamaatu Asuru lóríṣiríṣi àti àwọn ẹgbẹ́ Boko Haram ni wọ́n ṣiṣẹ́ láabi yìí. Àwọn ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà sọ pé àwọn ti rí ọwọ́ tó àwọn ènìyàn kan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re fi wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro wọn, ìyẹn Jàre Àjàyí, ló sì pa ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan táwọn aráabí ń béèrè fún yìí, ọgbọ́n àti san owó ìtúsílẹ̀ ní o lórí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ènìyàn tí wọ́n jí gbé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, tí wọ́n sì ṣe àpèjúwe wípé ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ nípa bára wa ní àsìkò yìí lọ́wọ́ àwọn oníwà ọ̀daràn tí wọ́n wá ń béèrè fún pé ká jọ máa jíròrò lórí àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, a fẹ́ fi àkókò yìí ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí àwọn aráabí yìí ń béèrè fún, àní fẹ́ fi ààyè gba irú nǹkan wọ̀nyí, nítorí pé ó jẹ́ ohun tí ó ń kọ́ wa lóminú wípé báwo la ṣe máa sọ wípé a fẹ́ sanwó ìtúsílẹ̀ àbí a fẹ́ yọ̀ǹda àwọn èèyàn wọ̀nyí láti gba àwọn ọmọ yìí padà. Ẹ wo, ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀rọ̀ lórí ohun tí ó wà nílẹ̀ lásìkò yìí, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ fún àwọn ìjọba pé lórí ohun tí wọ́n ń béèrè yìí, ẹ ṣe jẹ́jẹ́ o, ẹ já kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Vanguard lẹ́yìn tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó di ìpínlẹ̀ Èkó, níbi tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ojú pópó LASTMA ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òun ló wáyé o, tó fi mọ́ ìkan èyí tí àwọn ọkọ̀ akẹ́rù méjì fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi orí gbára wọn ní agbègbè Gbàgádà, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X ní èní ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìdóòlà nípa ti ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọkọ̀ akẹ́rù méjì ni wọ́n lọ́wọ́ sí irúfẹ́ nǹkan wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn yọjú síbẹ̀ lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn létí, tí àwọn sì ṣe ohun tí ó tọ́ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Wọ́n wá rọ àwọn ará ìlú, wọ́n gbà wọ́n lámọ̀ràn, wọ́n Pagi ìkìlọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ máa ní sùúrù fún irúfẹ́ nǹkan wọ̀nyí ká wàá lè máa tẹ̀síwájú nípa ti ojúṣe wa. Ẹ wò ó, àní rìn lọ́jọ́ tẹ́bi bá ń pọ̀ náà, àmì ní kẹ̀ṣẹ̀kẹ̀gbẹ́ ìtọ́ àdúrà mi. Ẹ ti rí bá a ṣe mú wálé sí etí gbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá ọ, báwo lẹ ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀? Ẹ ti gbọ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi àbádòfin náà ránṣẹ́ sí àwọn gómìnà àti àwọn ti ìpínlẹ̀ yẹn, ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, wípé kí àwọn náà sọ ti ohun tí wọ́n rí lé lórí, kí wọ́n sì fi ránṣẹ́ padà sí àwọn. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìjọba ti pagi ìkìlọ̀ fún àwọn ènìyàn wípé àfẹ́ rí ọlọ́kadà oníkẹ̀kẹ́ márúwá, àfẹ́ rí yín lójú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Calabar. Ẹ má bọ̀ ohun tá a ti ń fi ọjọ́ pípẹ́ ṣe, ẹ má bàjẹ́. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Dixon, ọ̀kan lára ènìyàn tó jẹ́ adarí nínú ẹgbẹ́ òṣèlú NDC, ló ti sọ dímọ̀ pé ìdí rèé o tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbọ́dọ̀ tẹsẹ̀ dúró lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Amúwásítì gbọ̀nyìn. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Biafra ni wọ́n ti ń nàka síra wọn o wípé ẹ̀yin adarí wa gangan lẹ̀ ń dalẹ̀ wa, látàrí bí ẹ̀ ṣe bá Nnamdi Kanu sọ̀rọ̀ wípé kó pàgì ìkìlọ̀ fáwọn èèyàn kan láti má ṣe àmúlò àwọn ọ̀dọ́ mọ́. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ní ìtìjú ńlá ni wọ́n ti fi ránṣẹ́ sí Dino Melaye látàrí bó ṣe fi àwòrán kan bí ìṣẹ́ àti òṣìṣẹ́ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n fi ọ̀rọ̀ ránṣẹ́ sí lọ́tùn lósì. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Sultan ti pè fún iṣẹ́ ìwádìí lórí àwọn ti Fúlàní o tí wọ́n pa alága wọn ní ìpínlẹ̀ Benue. Kílẹ̀ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Fáyọ̀ṣe ò mà jáwọ́, oní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló kùnà ní láti ṣe ojúṣe rẹ̀ nípa ti ọ̀rọ̀ ìjínigbé àti ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà sọ̀rọ̀, wọ́n pagi kìlọ̀ lórí ohun tí àwọn aráabí yìí ń béèrè fún ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sọ̀rọ̀. Ohun tí ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan ló wáyé ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọkọ̀ akẹ́rù truck méjì ni wọ́n fi orí gba ara wọn. Ẹ wo, iṣẹ́ ìwádìí ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi la ó ti rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá ìyẹn lórí pápá BGI TV. Ojú ni mí, mi kì í ṣàìmọ̀ fólókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe o, ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú agbo àwọn eléré sísá. Tóbi Amúsàn ló mà tó ṣe dáadáa ní àná òde yìí. Tóbi Amúsàn ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó tuntun ṣe àṣeyọrí kan látàrí bí ó ṣe jáwé olúborí níbi eré sísá 100 meter hurdles níbi ìdíje eré sísá líìgì tá a mọ̀ sí Paris Diamond League ní àná òde yìí. Wọ́n ní àṣeyọrí yìí ní Tóbi Amúsàn ṣe nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tí ó léwájú, nígbà tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà ó mú ipò keje. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, Tóbi Amúsàn ni ó ti ń ṣe dáadáa lásìkò yìí. Wọ́n ní ó bẹ̀rẹ̀ dáadáa níbi eré náà tí ó sì parí dáadáa níbi eré yìí, ló fi jẹ́ pé àṣeyọrí rẹ̀ ìrọ̀rùn ni ó bá dé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé, ìgbà kejì rèé tí ẹni tí ń ṣe Tóbi Amúsàn yóò máa ṣe àṣeyọrí níbi ìdíje Diamond League ní sáà tí a wà yìí, gẹ́gẹ́ bó ti ṣe ṣe ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. Ní báyìí, wọ́n ti wá tẹ̀síwájú wípé wọ́n tún fi ojú sọ́nà fún èyí tí yóò tún máa ṣe nígbà tí irú rẹ̀ bá tún wáyé. Tóbi Amúsàn òun ni ọ̀pọ̀ sùkàn ní a fi mú ìròyìn ẹ̀wà á fún yín ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ ti wà nílẹ̀, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn orílẹ̀-èdè méjì Láti ilẹ̀ adúláwọ̀ ni wọ́n ti já o kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè South Africa, àwọn ti já o lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Canada ní àná pẹ̀lú àmì ayò 1-0. Bákan náà, Tunisia, wọ́n ní àwọn náà wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Eléyìí ni wọ́n fi fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti wá di àwọn méjì o, àwọn tí wọ́n jẹ́ orílẹ̀-èdè tí wọ́n wá láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ti já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó yá o, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ sí ilẹ̀ òkèèrè. Ẹni tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Italy, Mario Balotelli, ni ó ti ṣe àlàyé ìdí tí òun fi ń ṣe àtìlẹ́yìn fún orílẹ̀-èdè Ghana níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Ghana ni wọ́n ti pèrègede sí ìpele tó kàn, tí wọ́n sì ń gbáradì láti lọ kojú orílẹ̀-èdè Ghana gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orílẹ̀-èdè kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹni tí wọ́n ṣe Balotelli yìí ni ó ti wá ń sọ di mímọ̀ pé ẹ wò ó, orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú orílẹ̀-èdè Colombia ní ìpele tí ó kàn, òun yóò ṣe àtìlẹ́yìn fún wọn nítorí ìfẹ́ tí òun ní sí wọn ó ṣe bẹ́ẹ̀ ó pọ̀ púpọ̀ púpọ̀, àti pé ọmọ orílẹ̀-èdè Ghana ní òun kó tó di wípé òun yí ìpinnu òun padà láti lọ ṣojú fún orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí Balotelli ṣe tàn ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi tí àwọn ti Ballon d'Or, níbi tí wọ́n ti ń ṣàlàyé kankan wípé kì í ṣe ife ẹ̀yẹ àgbáyé nìkan la fi máa ń fún wọn ní àmì ẹ̀yẹ yìí o, ó tún láwọn kankan tí a máa ń wò, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde ní pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè Canada, Mexico àti United States ló jẹ́ kí àwọn jáde síta láti sọ ọ̀rọ̀ yìí nípa ẹ̀ má lọ máa rò ó wípé bí wọ́n wá ṣe ṣe dáadáa sí nìkan níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ni wọ́n yóò fi gba ohun tí ó ní ṣe pẹ̀lú àmì ẹ̀yẹ Ballon d'Or, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n mẹ́nuba Zinedine Zidane, Ronaldo àti Fabio Cannavaro, ìpè lótìtọ́ àti lódodo báwọn lè ṣiṣẹ́ dáadáa sí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ló jẹ́ kí wọ́n gbà á, tó fi mọ́ ọ̀rọ̀ Messi. Ṣùgbọ́n lásìkò yìí, ẹnikẹ́ni tó bá fẹ́ gbà á, ó gbọ́dọ̀ ṣe dáadáa níbi gbogbo àwọn ìdíje ní ilẹ̀ òkèèrè, ní ilẹ̀ Europe, kó tó di wípé ó gba irúfẹ́ àmì ẹ̀yẹ náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìyẹn. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lewandowski, níbi tí wọ́n ti ń fi ìdí rẹ̀ múlẹ̀ ìpè Lewandowski ni wọ́n ti sọ di mímọ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù kan òun ni ó fẹ́ gbóríwọ̀ lásìkò yìí ó, lẹ́yìn tí ó ti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Chicago Fire ni wọ́n pe orúkọ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé tó bá fi máa di ọ̀sẹ̀ tí ń bọ̀, gbogbo ọ̀rọ̀ yóò ti wọ àwọn náà á lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni yìí tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún Bayern Munich, Borussia Dortmund àti Barcelona ni ó ti di wípé yóò máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè US. Ẹ̀dẹ̀ má gbàgbé lórí ọ̀rọ̀ tí àwọn Barcelona ní o, wọ́n ní wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wo Harry Kane, bóyá àwọn náà fẹ́ gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Barcelona. Bí gbogbo yẹn bá ṣe ń lọ, a máa fi tò yín létí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ máa fi èyí ṣe lọ fún ti àárọ̀ òní lórí ọ̀rọ̀ ti àwọn Liverpool ní o. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Jurgen Klopp, ni ó ti sọ di mímọ̀ pé òun ṣe àtìlẹ́yìn fún Iraola láti ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣe àwọn nǹkan kan, ó gbọ́dọ̀ ṣe àmúlò àwọn nǹkan kan èyí tí ó lè fi ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Gẹ́gẹ́ bí Jurgen Klopp ṣe ti rọ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun yìí, ó ní ó gbọ́dọ̀ farabalẹ̀ o, ó sì gbọ́dọ̀ fi àyè gba àwọn nǹkan kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àti wípé àtúnṣe tó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ ṣe é kó kanra ṣe ni o, torí tó bá lọ fi ọwọ́ yẹpẹrẹ mu, ó ṣe kí ohun tó ṣẹlẹ̀ sí Arne Slot kó ṣẹlẹ̀ sí òun náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn eré ìdárayá fún ti àárọ̀ òní. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ níbi làwọn rìn mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti má kọ̀tún ètò yìí wá sétí ìgbọ̀nyín, àwa la ó máa ṣe nǹkan, nǹkan bí ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.